Gbogbo agbo òṣèlú, pàápàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ni ó máa gbọ̀nà tún yọ tó sì gbóná janjan nígbà tí gbajúgbajà olóṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun ni tí ó díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọdún 2022 lábẹ́ ẹgbẹ́ òṣèlú ADP, ìyún Alhaji Moshood Adeoti, tó ti fìgbà kan rí jẹ́ akọ̀wé fún ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyún former secretary to the government of Ọ̀ṣun State, nígbà tí bàbá náà tí ó fipò ẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí igbákejì gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó jẹ́ akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú African Democratic Congress báyìí, ADC, tó tún fìgbà kan jẹ́ mínísítà àná lórí ètò ààbò inú ìlú, ìyún former minister for interior, ìyún Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, tí Moshood Adeoti tó kọ̀ ìfipò sílẹ̀ bóun ò ṣe igbákejì Arẹ́gbẹ́ṣọlá mọ́, òun ò sì tún ṣe ẹgbẹ́ tí àwọn dá sílẹ̀ tí ó jẹ́ ẹgbẹ́ Arẹ́gbẹ́ṣọlá, ìyún Ọmọlúàbí Caucus. Ẹ rántí pé lásìkò tí Arẹ́gbẹ́ṣọlá tó ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Moshood Adeoti òun ni akọ̀wé ìjọba àpapọ̀, ní akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́. Bẹ́ẹ̀ ni òun àti Arẹ́gbẹ́ṣọlá wọn súnmọ́ra wọn gidigidi bí iṣan ọrùn. 2019 tí Arẹ́gbẹ́ṣọlá tó gbéjọba sílẹ̀ tó fẹ́ díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun láti mẹ́ni tí ó gbàjọba lọ́wọ́ ẹ̀, Moshood Adeoti òun ni Arẹ́gbẹ́ṣọlá ló fà sílẹ̀ láti díje, ṣùgbọ́n tó jẹ́ pé Tinubu, ìyún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kò gbà, tó sì jẹ́ pé Alhaji Gbóyèga Oyètọ́lá iná padà fà sílẹ̀ nígbà náà. Bó tilẹ̀ jẹ́ pé Moshood Adeoti ó tún díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2019, ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà ni ló ti bọ́ sẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá nínú ẹgbẹ́ Ọmọlúàbí Caucus tí wọ́n sì dá sílẹ̀, èyí tó jẹ́ àwọn ọmọlẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá àti àwọn tó fọkàn tán. Moshood Adeoti ò ní ọlọ́wọ́ tún Arẹ́gbẹ́ṣọlá, gbogbo nǹkan tó bá yẹ kí wọ́n ṣe tí Arẹ́gbẹ́ṣọlá tí kò sí ní ilé ìlú jẹ́ pé Moshood Adeoti ìní yóò ṣe é ṣá o. Bó ṣe wá di ọjọ́ Àìkú tí í ṣe Sunday ọ̀sẹ̀ tí a wà nù ẹ̀ yìí tí ìròyìn bẹ̀rẹ̀ sí nígbà ìgboro tí wọ́n ń gbé lẹ́tà tí Moshood Adeoti tó kọ fún Arẹ́gbẹ́ṣọlá pòun ò ṣe igbákejì ẹ̀ mọ́, òun sì ti kúrò nínú ẹgbẹ́ Ọmọlúàbí Caucus, ìlàríwó lámà ti sọ táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa wòye pé kí ló lè ṣẹlẹ̀ láàrin Arẹ́gbẹ́ṣọlá àti Moshood Adeoti tó jẹ́ ọlọ́wọ́ ọ̀tún ẹ̀. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ a gbọ́ pé bó tiẹ̀ jẹ́ pé Moshood Adeoti jẹ́ kó di mọ̀ pé àwọn ẹbí òun náà tún wà lára ìdí tóun fi kọ́ fipò sílẹ̀, nítorí pé wọ́n ní kóun yàgò díẹ̀ fóṣèlú, kóun lọ fúnra nísinmi. Ṣùgbọ́n a gbọ́ pé Moshood Adeoti ti ń gbọ́ ìròyìn pé abẹnugan ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, former speaker of the Ọ̀ṣun State House of Assembly, Honourable Najim Salam, ó ní Arẹ́gbẹ́ṣọlá fẹ́ fún ní tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú ADC tó wà láti ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2026 tó ń bọ̀ yìí, tá a sì gbọ́ pé ilé ìlú jẹ́ kí Moshood Adeoti ọlọ́wọ́ tún ẹ̀